Dáadáa la bá yín. Èmi máa ń ní ìgbàgbọ́ pé dáadáa tí mo máa ń fi yín lẹ̀ sí náà ni mo máa bá yín ní gbogbo ìgbà. Ẹ̀yin àwa ọmọ tàwa Nàìjíríà bí àwa ará Nàìjíríà, rògbòdìyàn tó ń lọ kò ní pa wá o, ó máa là wá ni, a máa yé. Àwọn tó dẹ̀ wà lókè òkun náà wọ́n ní fòkun wọn ránṣẹ́ sílé. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa bá ṣe máa ń mú wá fún yín. Èmi ọmọ yín náà ni àbúrò yín, last born yín, Àjọkẹ́ Òrèǹtẹ̀ yín ọ̀wọ́n ẹ̀ náà ni lórí ètò bá ṣe máa ń ṣe, tá máa ń ṣe kíni, tá máa ń fún èèyàn àárín ara lé ní ẹ̀kọ́ tó dáa, tó yè koro, tá máa ń balance ẹ̀ láàrin lọ́kọláya, láàrin tẹ̀gbọ́n-tàbúrò, láàrin ẹbí, pàápàá ohun nǹkan tí a mọ̀ tá máa ń mú wá fún yín. Ibi tá a wà lẹ́yìn náà ni bàbá Àlùbáríkà, bàbá Wẹ̀bìdànù ní Ìgbódú. Bàbá, ẹ bá mi kí àwọn ará ilé.
Ó ṣe yèyé oge, ìyá olóyè ní kóòdù, ẹ̀mí yín á gùn o.
Àmín.
Àní ṣíṣe o. Aláṣẹ wa ojú tó lé, ẹ̀yin lẹ́mọ̀ wá, àwa lámọ̀ bá, àwa náà lámọ̀ wá bá yín, ẹ̀yin náà lámọ̀ bá o. Àní ṣìrìn o. Wàlá hùlà wàlá kùwátá ìlà àbíláyà àlìlẹ̀ àṣì.
Bàbá, lẹ́yìn nǹkan tí a máa lásìkò tó kọjá, a sọ̀rọ̀ nípa ewé mángòrò, a sọ̀rọ̀ nípa mángòrò fúnra rẹ̀ àti èso tó wà nínú mángòrò. A dẹ̀ gba àwọn ìpè lọ́pọ̀lọpọ̀, ìpè lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ṣàdúrà fún wa, wọ́n sì ń ṣàdúrà fún yín pẹ̀lú pé bàbá, àárí yín pẹ́, ẹ dàgbà, ẹ dògbó fún wa, torí pé ẹ ń fún wa ní àwọn ẹ̀kọ́ kò ń ṣe àwọn tó ń wò ó, àwọn ẹ̀kọ́ tó jẹ́ wípé èmi fúnra ara mi gan, àwọn nǹkan tí mi ò mọ̀ ni mò ń kọ́ lórí ètò, bẹ́ẹ̀ náà làwọn tó wà nílé ló ń kọ́. Ni mo ṣe tún wá rò lénìí pé a tún máa sọ̀rọ̀ nípa ewé mi, torí pé ewé mángòrò yẹn, ìpè tá gbà lórí ẹ̀ ó pọ̀, ó pọ̀ débi pé mo ní èní yìí ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ewé, ewé la máa sọ. Wọ́n wá ní ká lọ sí ewé mọ̀ríngà. Wọ́n á ní mọ̀ríngà, àwọn kan ní mọ̀ríngà, ewé mọ̀ríngà. Àwọn kan sọ̀rọ̀ nípa àtẹwé mọ̀ríngà àti mọ̀ríngà fúnra rẹ̀ la fẹ́
Ó ṣe yèyé oge. Nígbà wọ́n sọ pé tápà ló mú ògùn, tápà ló mú ògùn, wọ́n á ní tápà ló mú, àbí tápà lọ́mọ ẹja pa. Fílàní ló mú ògùn. Kí ni mo wí?
Fúlàní ló mú ògùn.
Ń ṣe bẹ́ẹ̀ ni ọba mọ nǹkan. Ọ̀dà, jẹ́ ń béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Nínú alákọ̀wé pẹ̀lú ẹnjiníà, mọkálíìkì, ta ló mọ̀ ń pa ọkọ̀ jù?
Ẹni tó ń tu ni.
Ọ̀dà, nínú kẹ́kẹ́ akọ̀wé àti ká kọ́lé, ta ló mọ̀ ń pa àwọn méjèèjì?
Ẹnà àwọn tó ń ṣe practical tó ń mọ̀ bẹ́ẹ̀.
Dájúdájú ẹni ọba wà ń di nǹkan ní mọ̀ di nǹkan. Ṣé ẹ rí ewé tẹ dákọ̀, ewé mìríńgà yìí, abàmì ewé ni o. Àṣẹ Ọlọ́run wà ń bẹ̀, àánú Ọlọ́run wà ń bẹ̀, ìdùnnú Ọlọ́run wà ń bẹ̀, àránṣẹ́ Ọlọ́run wà ń bẹ̀. Ní tó wà lára mìríńgà pọ̀ láyé. Kí ni ẹni mo wí?
Bí ẹ̀kọ́ tó wà lára ẹ̀ pọ̀.
Ewé yẹn rèé, ewé tẹ́ pè léwé mìríńgà ni. Sórí tó bá fẹ́ so èso, á wá sọ ó gbọ́ọ̀rọ̀ báyìí. Èso rẹ̀ ò ní tẹ́ bá pa á, tẹ́ bá ju ọmọ ẹ̀ sẹ́nu, ó sóògùn fún jẹ̀díjẹ̀dí. Ó sóògùn fún pé tínú bá kún, láwọn tí wọ́n lọ́ra nínú, tó bá ń jẹ méjì, mẹ́ta, mẹ́rin nínú ẹ̀, ẹ̀ gbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́wọ́. Sọ ẹ wá réwé ẹ̀ yìí tẹ́ bá gún, àbí kí wọ́n sè é báyìí. Mo filẹ̀ lénìí, tí wọ́n bá sè é, téèyàn bá ní hypertension, pé àyà rẹ̀ ń já, ó gbúrò nǹkan àyà rẹ̀ ń já, àbí kinní kan ń ṣe ń já láyà, kó sè é lágbo, kó bẹ̀rẹ̀ sí máa mú. Tó bá bẹ̀rẹ̀ sí máa mú, ọkàn rẹ̀ ó máa balẹ̀, ọkàn rẹ̀ ó máa balẹ̀ léwé mìríńgà yìí. Níbi tó wá jẹ́wé abàmì sí, ewé mìríńgà yìí, tá a bá wá fi kan kún kan, tá a tún fi èjì kejì, tá a pe wípọ̀ mọ́ra wọn sí i. Kí ni mo sọ fún yín?
Tá a bá fọkàn kejì, tá a wá pewé pọ̀ méwé.
Tá a bá tún ṣe é pẹ̀lú ewé yìí náà, téèyàn bá ń gbọ̀n, tá a bá ṣe é lágúnmu ní tá a tún fi kún un, èèyàn ò ní gbọ̀n lára tí ó fi filé ayé lẹ̀. Kínní kan wá tún bẹ́ẹ̀ máa tìyàn tì gẹ́gẹ́, téèyàn ọmọ lọ bí kẹ̀kẹ́ ológere tí ọmọ tìyàn lẹ́yìn.
Ewé yìí tún léwé tá a tún máa fi kún un. Téèyàn bá lò ó, èèyàn ò ní máa lọ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àìsàn tó ń ṣẹ̀dá pọ̀ tí wọ́n máa ń wò pé àìsàn kan ni. Ẹlòmíì, kánsà inú tó bá ń ṣe é, tí wọ́n bá lọ ṣe test, ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi, ọ́sà ni wọ́n máa pè é. Ikùn yẹn á wúwo, ikùn yẹn á sanra. Ṣé ń gbọ́ mi? Á wá sọ̀ sí sàlẹ̀ bí oyún. Kí ni mo wí?
Á sọ̀ sísàlẹ̀ bí oyún.
Kánsà nù. Tó bá lọ ṣe, inú ọ̀wà máa ta, ara ó máa gbóná. Wọn oògùn orí fífọ́, ewé orí fífọ́ ẹni wọ́n máa fi wo inú rúnrun. Àwọn bàbá tó bí àwa táwa fi mọ̀dé ewé àti egbò, Fúlàní ni wọ́n. Kí ni mo sọ fún ọ?
Fúlàní ni wọ́n.
Wọn ò wá gbọ́ Yorùbá, wọ́n ti kó àwa ń kéwú tán. Ẹ gbàgbé lórí àfáà tí ó sọ lórí bí wọ́n ṣe ń lo tírà tá à ní rí sọ kò tíì sí. Ńgbà wá ṣe bàbá mi wá lọ jù mí sọ́dọ̀ Yorùbá, Abdulsalami ọmọ Èrè, wọ́n ń gbé ní Láfíàjì, oníṣègùn ni bàbá yìí láyé. Mo wá lu ọdún 15. Ibẹ̀ mo ti wá mọ ti fún tẹ̀dọ̀. Torí àwọn Tápà, àwọn Haúsá, wọn a máa ní pákè, wọn a máa ní kánsà, wọn a máa ní gbẹ̀gbẹ̀, wọn a máa ní ìdákọ́lẹ̀. Àìsàn yẹn la wá tọ́jú fọ́dún 15. Lẹ́wàá wa máa sọ̀rọ̀, ẹ wá máa fi mí wí àwọn kan lórí ògùn ewé àti egbò kọ́ láti wà àìsàn ara, ìrẹ̀wẹ̀sì ara tó ń bẹ o. Kí ni mo wí fún yín?
Ìrẹ̀wẹ̀sì ara.
Téèyàn bá jókòó lójú kan àti lọ gbé nǹkan bẹ̀ wọ́n, kò ní lè dìde gbé o. Rẹ̀wẹ̀sì ara nu. Ìyá kan máa jókòó pẹ̀kẹ̀tẹ̀ lójú kan ni. Ewé yìí náà látún fi kún ewé tó jẹ́ pé téèyàn bá lò ó, ara gbé kọ́nkọ́nkọ́n. Wọ́n tún ṣe ewé yìí, wọ́n á tún lọ̀ ọ́, tó bá tún gbẹ, wọ́n á tún kù bí lúrú, wọ́n á tún fi sí ọbẹ̀ jẹ.
Àwọn èèyàn jẹ.
Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn á gbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́wọ́. À, ewé mìríńgà, hey, àlùbáríkà ewé. Ọ̀gbọ́n tí wọ́n ní igi gbogbo kìkì ogun, igi gbogbo kìkì ogun, èyí tá ò bá mọ̀ la ò mọ̀. Igi gbogbo kìkì ogun, èyí tá ò bá mọ̀ la ò mọ̀. Igi gbogbo kìkì ogun, èyí tá ò bá mọ̀ la ò mọ̀. Igi gbogbo kìkì ogun. Gbogbo igi lògùn. Kí ni mo wí fún ọ?
Gbogbo igi lògùn.
Èyí tá a bá mọ̀ la mọ̀. Téèyàn bá ń dásà pé oògùn ò ṣiṣẹ́ lára òun, àṣà orí ibú ni o. Kóńtọ̀ wọn mọ̀ gbọ́n yèrèpè sórí o, yóò ṣiṣẹ́ lórí rẹ̀. Téèyàn bá lóògùn ò ṣiṣẹ́ lára òun, kó má lu ewé dàríkó lóko, kò ní lè wálé.
Kò ní lè padà sí.
Téèyàn bá lóògùn ò ṣiṣẹ́ lára òun, kó má fata ìjọsìn, kó má fi tábà, yóò jó làǹbà kílẹ̀ tó mọ́.
Ẹ bàbá, ṣé ewé mọ̀ríngà yìí ṣó ní egbò?
Ah, ó ní egbò. Sọgbọ́n mi, ó ní egbò. Egbò rẹ̀ náà tó ní bá a ṣe lò ó, tó jẹ́ pé tí èèyàn bá jókòó nínú egungun tí ń bá ń roni, ọ wá láwọn èyí tá a máa ń fi ń kún. Á mú egbò mìríńgà, á wà á má jẹ́ tó àṣírí ọ̀rọ̀ tán.
Ó ṣáà légbò.
Ẹ ó légbò. Àwa wá eegun àkọ̀. Ẹyẹ kan ni wọ́n ń pè lákọ̀, ẹsẹ̀ gùn báyìí nínú igbó, ṣùgbọ́n ṣe ìdùn ẹyẹ ni, ẹ̀ẹ̀kan ní gbéra bó ṣe tóbi tóun. Eegun yẹn ni wọ́n wá máa fi fa omi ti egbò mìríńgà yìí. Oògùn ẹsẹ̀ nìyẹn ṣe fún. Tá a bá ṣe é, yẹn wá máa fi fà á mu. Gbogbo ẹsẹ̀ yẹn á wá tùbà, á tùṣẹ́. Bó ṣe rí nìyẹn, ó dọjọ́ mẹ́jọ.
Bàbá ní èyí tá a bá mọ̀ la ò mọ̀, gbogbo ewé, gbogbo egbò, òun ló ní ìwúlò titi ẹ̀. Ẹni tí ò bá wá mọ bó ṣe fẹ́ lò ó, tí ò mọṣẹ́ tó ń ṣe nìkan ni. Èyí lẹ ti gbọ́ nípa ewé mọ̀ríngà àti egbògi ẹ̀. Ìwọ tí o wá fẹ́ mọ̀ síwájú sí i, tó fẹ́ mọ̀ síwájú sí i, tó wù yín láti mọ̀, ẹ pè Bàbá Àlùbáríkà. Tàbí ẹ̀yin tí ẹ ní àwọn ọ̀rọ̀ láti béèrè, bóyá ẹ fẹ́ wẹbi dànù, ẹ fẹ́ wòràwọ̀, ẹ fẹ́ sọ bí ilé ayé yín ṣe rí, ẹ fẹ́ mọ bí ẹ ṣe, ibi tí ẹ ti ń bọ̀, Kí làwọn ogun tó ń ṣẹlẹ̀? Kí ni ìpèníjà tẹ̀ ń ní? Kí ló ń fà á tí ẹ fẹ́ mọ̀? Ẹ pè Bàbá Àlùbáríkà sórí 08023829492, 08023829492, tàbí tẹ bá ti ń bọ̀ lọ́dọ̀ wọn, ẹ wá bẹ́ ṣe máa dé Ìkòròdú Garage. Tẹ bá dé Ìkòròdú Garage yẹn, Ìkòròdú last bus stop, ẹ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, ẹ bọ́lẹ̀ ní Ìgbódú Junction, kẹ́ bèrè ọ̀dọ̀ Bàbá Àlùbáríkà àwọn ẹ̀bìdànù, wọn á júwèé ibẹ̀ sí yín. Ó dàbọ̀, ire o, ó dìgbà.